Ẹ̀yin èèyàn wa ní ilé, níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, iléeṣẹ́ ìròyìn BBC News Yorùbá, ibẹ̀ náà ni a wà tí ẹ ti ń wò wá. Amadu Ambali lórúkọ mi. A sì ti gbéra kúrò ní ìlú Èkó láti wá sí ìlú Ìlọrin, àdúgbò Gẹ̀rẹ̀wú, ibẹ̀ ni a wà nílùú Ìlọrin tí a ti fẹ́ mú àlejò pàtàkì ojú ìran. Ẹ tí ń gbọ́ lẹ́nu mẹ́ta yìí bá lọ nípa aáwọ̀ tó ń wáyé láàrin àwọn Yorùbá àti àwọn Fúlàní. Ẹ ti rí oríṣiríṣi fídíò tí oníkùú ti ń sọ tí wọ́n lérò ó dáàbò wàhálà yìí sílẹ̀. Kódà ẹ tún ti gbọ́ láwọn fọ́nrán fídíò àfi sí ojú òpó wa bí ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní wọn ti kúrò ní ìlú Ìgàngán tán wà tí wọ́n fi sáàlà fẹ́ẹ́ wọn kúrò ní àti mọ̀lẹ́bí wọn lẹ́yìn ọ̀kan ṣìgbó lọ sí ilé tó dáná sun nǹkan. Ẹ má jẹ́ ká tú gbogbo ẹ̀ sílẹ̀ pọ̀. Ẹni tí a mú wá tí a wá bá tí wọ́n gbà wá lálejò ní ìlú Ìlọrin. Wọn náà ní Fúlàní gbogbo ilẹ̀ Ìlọ aláṣẹ kí àwọn àlejò wọn gbọ́.
Dáadáa bá yín o.
Tọ́, alhamdulilayi, dúpẹ́ fọlọ́. Bó o la ṣe dáadáa yìí náà wà. Tọ́ ẹ a rí i pé ìta ní gàngán wá sí ìlú ìṣe tó ẹ fẹ́ lọ kí àwọn mọ̀lẹ́bí àbẹ́ fẹ́ ṣe fàájì. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ pàjáwìrì ni n tó gbé yín kúrò bẹ́ẹ̀. Ẹ àwọn tó wà nínú ìsìn yóò láǹfààní láti gbọ́ n tó mú yín kúrò lọ́hùn. Ní ṣókí, bó o lẹ ti ṣe ṣèrìn àjò iṣẹ́ ìlẹ̀ bẹ́ẹ̀ àwọn ọmọ.
Èmi àti fábílì mi la sá kúrò ní ìlú tí à ń gbé ní Gàngán. Àti tí à ń pè ní Sunday Igboho fi kógun lọ bá wa. Ọlọ́run náà ni ló kó wa lọ ìgbà tó báyìí ogun tó wọ́n ti bá ẹsẹ̀ sí.
Ọ̀hún ẹ gangan bí wọ́n sọ wípé àwọn tó wá bẹ́ẹ̀ pa àbúrò yín.
Gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ ní ìjọba tí mo lè tọ́ka sí bẹ́ẹ̀. Tó pé omi kò máa rí ìjọ tó hà fún mi ní ìgbèkè ọdún yìí.
Ìdí táwa fi bẹ́ẹ̀ kò ní pé ẹ gbogbo àwọn tó bá wà ní ẹ̀sọ́ tó ṣe ojú ti òkú gbogbo ká ń gbẹnu sí Fúlàní gẹ́gẹ́ báwọn ṣe rí ọ̀rọ̀ sí tó bá yá tó padà béèrè lọ́dọ̀ àwọn ẹ̀fẹ́ sùn, ṣùgbọ́n lọ́jọ́ tẹ̀ ń wí, ẹ sọ wípé àwọn tó ṣùgbọ́n wọ́n pa àbúrò yín àti mẹ́rin lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ tí gbèdéke ọ̀pẹ.
Àti
Bó lẹ ti ṣe wá kúrò ní kúntẹ̀ tó di pé ẹ kúrò lọ́wọ́ àgbà nínú ìròyìn lóríṣiríṣi pé wọ́n bá àwọn nǹkan jẹ́, wọ́n bá dúkìá wọn ọkọ̀ jẹ́, pé àwọn ní ó tó 100 million ní náírà ẹ̀sìn ó ra owó àdánù ìṣẹ̀lẹ̀ náà.
Gbogbo dúkìá tí mo ní, owó tó owó tí ó jóná tí ó jóná nínú ilé jẹ́ bàbá mi rí sórí ilé báyìí. Ṣùgbọ́n gbogbo dúkìá tí ó jóná pátápátá ọ̀dà bá sì ẹ̀ bí bá máa ṣe dáadáa ní ìbá fẹ́ pé ó ju 500 million.
Ó fẹ́ jù lọ.
Jù lọ torí mọ́tò mẹ́sàn-án tó máa ń àwọn tó mi káàkiri lọ káàkiri ní ilé ìkọ̀kẹ́ kékeré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọ́ọ̀ṣì wà níbẹ̀, Toyota wà níbẹ̀, Toyota wà níbẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n di mọ́tò mẹ́sàn-án àti àwọn ọmọ mi. Gbogbo ilé mẹ́rin ni wọ́n jó kalẹ̀. Ilé kọ́jú sí ọ̀kú wà níbẹ̀. Tí a ń gbogbo ẹni tí jọ. Ẹ jẹ́.
Pé tí lọ lé mẹ́ àìlè sí veterinary ní ọ́fíìsì náà ṣe tí wọ́n ní wọ́n wà veterinary wá sí ìjọba federal government lọ́wọ́ síbẹ̀ wọ́n jọ ilé tí àwọn wá wá ń gba wàrà ìwọ ọ́fíìsì wọn wọ́n jọ kalẹ̀ ó tẹ̀ jẹ́ pé èyí ayé máa inú ẹ̀ wọ́n dúkìá mi màálù pé tí wọ́n kò sí nínú màálù kan 470. Bá sí gbogbo nǹkan ní ayé ọmọ màálù dúkìá tó wà nínú ilé aṣọ ẹyọ kọ̀ọ̀kan ní àti fún ìyá ẹyọ kọ̀ọ̀kan tá a wọ̀ ọjọ́ yẹn àti ṣáà gbogbo
Ó dá àwọn dúkìá yìí tẹ̀ ń sọ yìí ní ọ̀rọ̀ tí àwọn tó ń sọ wípé àwọn nílẹ̀ apá ibi tẹ̀ wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan wọ̀nyí ọ̀nà èrú rẹ̀ fi kójọ yá bóyá àwọn tí wọ́n ń jiyàn pé wọ́n máa ń ṣe akẹ́kọ̀ọ́ wá bẹ̀rẹ̀ ní owó tó ń bá lọ́wọ́ àwọn èèyàn wípé èèyàn ti ṣe wá òun dáa yẹn wọ́n wá ní kí àtọ́ 500 million lóde òní pé ìṣe ọ̀rọ̀ wọ́n fẹ́ sọ wípé ó lẹ̀ kí lẹ sọ sí àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí?
Màálù mi ti pẹ́ láti ká tó jẹ́ pé gbogbo nǹkan àwọn gbòòrò gan inú sì ká àwọn tí wọ́n ń lọ.
Ní ìgboro gàgà àwọn tó kọ́ ló kà ní ẹ̀ ilẹ̀ sì kẹta bẹ́ẹ̀ yóò ní pé Ọlọ́run kì í gbà.
Mo Àwọn ọmọ mi èyí tí ó kéré ọmọ ní bí ọmọ mẹ́fà ọjà yunifásitì tó ti lẹ́yìn wọ́n sì sí ọlọ́pàá ọlọ́pàá mi báyìí torí báńkì wọn bá wọn ṣiṣẹ́ bí sì máa ń ṣe nǹkan kan wọ́n ṣe bísíǹsì èmi ò sì ní bísíǹsì kankan ju màálù mi lọ. Nínú àwọn yìí àwọn ìwé àwọn ọmọ ọmọ ní àbùdí ọmọ ọlọ́pàá bí a ṣe sọ̀rọ̀ yìí yàtọ̀ sí àwọn tó ti bọ́ bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ọmọ ògbó kankan ọmọ bíbí kankan bíbí dàgbà wọ́n bẹ̀rẹ̀ ní ọlọ́pàá.
Ìgbésẹ̀ tí ọ̀rọ̀ yìí ń ṣàyẹ̀wò pẹ̀lú. Àwọn kan sọ wípé tó ti bẹ́ẹ̀ náà tó ti bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ṣe gbé àwọn ìgbésẹ̀ yìí. Kí ní ọ̀wọ́ kò dáwọ́ dúró lè wá ṣẹlẹ̀ kẹ́yìn tí dókítà tí wọ́n ní ó wá fẹjọ́ sùn lọ́dọ̀ wọ́n sì mú un lọ́dọ̀ nínú ni wọ́n yàn pa.
Kò sí ọjọ́ bẹ́ẹ̀. Dókítà kan wá fẹjọ́ sùn lọ́dọ̀ mi. Dókítà kankan wọ́n lè kọ́ fáwọn ìfàní lọ́pàá kò sí. Àwọn ilé náà báyà ṣe ìlàjì jẹ́ wọn lè sọ Fúlàní. Ìwọ̀n àwọn tí wọ́n gbé Fúlàní yẹn wọ́n máa ń sọ pé kò ṣe Fúlàní. Lóko rẹ̀ ní lọ́ba. Lóko rẹ̀ bí ènìyàn bá gbéra lọ́dọ̀ tèmi yóò dé gan kọjá lọ sóko rẹ̀. Bí ènìyàn bá kó lọ́tẹ̀ kankan kọjá kó dé ilé ọ̀rọ̀ sí ibi. Báwo ṣe wọ́n lọ́dọ̀ náà ṣe kàn kó sí ọ̀dọ̀ kí ló wá lọ́dọ̀ fún?
Ẹ fojú gan ni
wọ́n. Fún ìfún ó tó jọ àṣepọ̀ láàárín òun àtàwọn ọmọ mi. Ó jẹ́ pé àwọn Fúlàní nígbà tó dùn nígbà ó ìgbà tó ṣe àwọn Fúlàní nígbà ẹ̀wà àwọn Fúlàní bá tọ́jú ẹ̀. Ọmọ mi ló kó lọ fún ọkọ obìnrin tó tọ́ pé ó fi ṣèwé fún ọmọ ilé
Ó wà ní gbogbo wàhálà Yorùbá àti Fúlàní àgbọ̀ kí Fúlàní Yorùbá lójúmọ́ yìí lọ́kàn tí yóò wà ní wàhálà yìí.
Kò sí ìtọ́jú ẹ̀mí ẹ̀yà lásán. Ilẹ̀ káàárọ̀ ní Fúlàní kò sí pé àbúrò Fúlàní lọ.
Aburú ń bọ̀ kò tó sọ